Èyí lohun tó ṣẹlẹ̀ sí ọmọ Saheed Balogun. Wàsíù Ayinde yẹ̀yẹ́ àwọn ìyàwó rẹ̀ níta gbangba làwọn èèyàn bá ń bú u. Muka Ray ti jẹ́wọ́ o. Èyí láṣìírí tó wà láàrin èmi àti Ìyábọ̀ Òjó. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ àwọn èèyàn ni kì í gbàgbọ́ pé ó ṣeé ṣe kí àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin ọkùnrin àtobìnrin méjì tí ó sì ní sọ̀rọ̀ pàǹfẹ́ra ẹni tàbá ń bára ẹni ṣohunkóhun níkọ̀kọ̀ nínú. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé tọkùnrin àtobìnrin bá ti súnmọ́ra wọn, àwọn méjèèjì ń lájọṣepọ̀ kọ̀ọ̀kan ni. Ní ti àwọn òṣèré ilẹ̀ wa méjì ní Ìyábọ̀ Òjó àti òṣèré ọmọ bíbí ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ náà lórí ọ̀rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́, Muka Ray, àjọṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin òun àti Ìyábọ̀ nígbà tó ṣèré náà ò tẹ̀ tí ì di ìlú mọ̀ọ́ká rárá. Ọ̀gá ni wọ́n ní Muka Ray jẹ́ fún Ìyábọ̀ nítorí bí ọkùnrin náà sì ṣe gbajúmọ̀ láàrin àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó sì máa ń gbé eré jáde ní gbogbo ìgbà ran Ìyábọ̀ lọ́wọ́ láti tètè gòkè nígbà tó wà lábẹ́ rẹ̀ bí ọmọọṣẹ́. Ṣùgbọ́n pẹ̀lú máa ń gbépò yí ẹnu pé àjọṣepọ̀ kọ̀ọ̀kan wà láàrin àwọn méjèèjì. Wọ́n ní Muka Ray fẹ́ Ìyábọ̀ Òjó rí dáadáa àti pé lásìkò táwọn náà ń ṣeré yìí, ó wọ́pọ̀ kọ́gàá máa fẹ́ ná àwọn ọmọọṣẹ́ tó bá wà lábẹ́ wọn. Ṣùgbọ́n ní báyìí, Muka Ray ti jáde tó sì ti tú àṣírí àjọṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Ó ní tí wọ́n bá rí ọkùnrin àtobìnrin pọ̀, wọ́n á ní wọ́n ń fẹ́ra wọn ni. Òṣèré yìí lòun ò fẹ́ Ìyábọ̀ Òjó. Ó ní Ìyábọ̀ Òjó wá kọ́ṣẹ́ tíátà ní ọdún Fakakos ni, ibẹ̀ lòun ti mọ̀ ọ́n. Òun sì jẹ́ nìkan tó jẹ́ pé tóun bá fẹ́ gbéṣẹ́ jáde, òun kì í ṣe ojúṣàájú sí àwọn òṣèré tóun máa lò. Nígbà tó sì tó àsìkò kan lòun wò pé kóun náà gbé àwọn òṣèré kan lọ́wọ́ sókè tí wọ́n máa wúlò fóun nídìí iṣẹ́ yìí, tóun á lè máa pè nígbàkúgbà tí wọ́n á sì máa jẹ́ ìpè òun láìsí wàhálà. Báyìí lòun náà gbé àwọn òṣèré dìde. Èyí lòun fi sọ fún Ìyábọ̀ pé òun fẹ́ ṣe fíìmù. Tó ṣèré náà sì ní Yorùbá òun kò dán mọ́rán dáadáa, ṣùgbọ́n òun ní kó ṣe é bó bá ṣe lè ṣe é, òun á máa fi ìrírí òun gbé ìyókù. Muka Ray tí bàbá rẹ̀ náà jẹ́ òṣèré sọ pé báwọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, tó sì di pé tí Ìyábọ̀ náà bá fẹ́ ṣe fíìmù, kò lè ṣe fíìmù láì jẹ́ pé òun lòún bá a mójútó. Ó ní ìgbà tó yá làwọn dọ̀rẹ́ táwọn sì mọ́wọ́ ara àwọn dáadáa. Ó ní alájọṣiṣẹ́pọ̀ òun nìyábọ̀, òṣèré ẹgbẹ́ òun sì ní pẹ̀lú. Ṣùgbọ́n kinní kan wà tó wọ́pọ̀ láàrin àwọn èèyàn, tí wọ́n bá ti rí ọkùnrin àti obìnrin, wọ́n á gbàgbọ́ pé àwọn èèyàn náà ń fẹ́ra wọn ni. Muka ní kò sí béèyàn á ṣe wà, á ṣàìlẹ́ni tó máa súnmọ́ dáadáa. Ó ní àjọṣepọ̀ tó wà láàrin òun àti Ìyábọ̀ kọjá eré orí ìtàgé táwọn ń ṣe, nítorí àwọn máa ń gbára àwọn nímọ̀ràn, àwọn sì máa ń ran ara àwọn lọ́wọ́ nídìí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ló ní títí dòní, àjọṣepọ̀ náà sì ń tẹ̀síwájú. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ̀ ló ń sọ páwọn mọ̀ dáadáa pé àjọṣepọ̀ tó kọjá òṣèré méjì ló wà láàrin wọn. Síbẹ̀, ohun táwọn míì sọ ni pé ṣé wọ́n bá wọn délé ni? Níṣẹ́ lẹ́nìkan tiẹ̀ ní ó dùn òun bí Muka Ray ṣe sẹ́ Ìyábọ̀ ní gbangba póun kò fẹ́ rí. Táwọn míì náà sì ń bí pé ṣé wọ́n pè é sígbéyàwó wọn gbà tí wọ́n fẹ́ ṣe é ló fi sọ bẹ́ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, òṣèré yìí ti ní kò sóhunkóhun tó ju ọ̀gá àtọmọṣẹ́ àtòṣèré sóṣèré lọ láàrin àwọn. Wàsíù Àyìndé yẹ̀yẹ́ àwọn ìyàwó rẹ̀ níta gbangba làwọn èèyàn bá ń bú u. Béèyàn bá kúkú sọ pé orí òkìkí lọkùnrin olórin fújì táwọn èèyàn fẹ́ràn dáadáa tó sì ń wá gbogbo ọ̀nà láti dáwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú yìí, Wàsíù Ọmọgbọ́láhàn Àyìndé mú wá sílé ayé. Tọ̀hún ò jayò pa rárá o, nítorí láti bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni òkìkí orúkọ ọkùnrin náà ti ń kàn káàkiri. Èyí kò sì ṣẹ̀yìn bí olúwayé fújì yìí ṣe sọ pé òun fẹ́ jẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú, táwọn ọmọ ọba ìdílé tó yè kan náà sì ní kì í ṣara àwọn. Èyí ni wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lọ́wọ́ tí fídíò míì fi tún gorí ayélujára. Kì í ṣe pé Wàsíù ṣẹ̀ṣẹ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ náà o, Ọlọ́run nìkan ló mọ ohun tẹ́ni tó lọ hú ọ̀rọ̀ náà jáde ní lọ́kàn tó fi gbé e jáde. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún lọkùnrin tí wọ́n tún wá ń pè ní olórí ọmọ ọba Ìjẹ̀bú yìí ti sọ pé ìgbésí ayé tèmi ń gbé báyìí, tí mo bá kúrò nínú ilé kan, gbogbo ẹrù mi tí mo bá kó dénú ilé náà, mo máa gbàgbé ẹ̀ ni o. Tẹ́ ẹ bá wá bi mí pé kí ló dé tí mi ò lọ kó ẹrù náà, màá sọ fún yín pé mo fi ṣe ẹ̀bùn fún wọn nínú ilé yẹn ni. Wọ́n á máa fìyẹn rántí mi títí ayé. Àìmọye obìnrin tí mi ò fẹ́ mọ́ tí mo gbàgbé aṣọ àti bàtà mi sọ́dọ̀ ẹ̀, àgàgà tó bá tiẹ̀ wá bímọ fún mi, màá máa fìyẹn sọ pé òun àtọmọ ẹ̀ kí wọ́n máa fìyẹn rántí mi. Àwọn ìrírí tí mo ní lórí ìrìn pọ̀ gan-an, òun ló jẹ́ kí n lè gbé ìgbé ayé mi pẹ̀lú àṣeyọrí tí mo ní yìí. Díẹ̀ nínú ohun tí Wàsíù sọ rèé táwọn èèyàn fi ń bú u, tí wọ́n ń sọ pé kò náání àwọn ìyàwó tó ti fẹ́ rí àtàwọn tó bímọ fún un. Wọ́n ní báwo ni ó ṣe máa sọrú ọ̀rọ̀ báyìí ń pa àwọn ìyàwó rẹ̀ níta gbangba.
Níṣẹ́ ló sì sọ wọ́n dààmú ọsàn tó jẹ́ tó bá ti mọ ohun tó wà nínú rẹ̀ tán, yóò sọ yòókù nù ni. Obìnrin kan ní tó bá jẹ́ pẹ̀lú òyìnbó ló ti ń ṣe gbogbo ohun tó ń sọ yìí ni, kò ní rí nǹkan kan mú kúrò ńbẹ̀, ṣùgbọ́n ẹlẹ́dàá àwọn obìnrin yìí máa dáa fún Wàsíù lọ́jọ́ alẹ́. Ó ní ẹ̀yin ìyàwó, ṣé ẹ ráyé yín lóde? Kódà àwọn ọmọ pàápàá kò jẹ́ kinní kan lójú rẹ̀. Ó ní gbogbo ohun tí Wàsíù gbìn ló máa ká. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ṣẹ́ni tó fẹ́ẹ́ jáwùjalẹ̀ náà ló ń sọ̀rọ̀ báyìí? Bó bá dépò náà tán, àfàìmọ̀ kó mọ̀ sáwọn obìnrin tó bá fẹ́ dẹrú. Fisáyọ̀ sọ ń tiẹ̀ pé òun ò rọ́kùnrin náà bá wí o. Ó láwọn tí wọ́n fẹ́ẹ́ fẹ́ síta tí wọ́n ń gbọ̀nlé lẹ́yìn kiri tó sì máa ń padà bá ojú wọn jẹ́ ló jẹ̀bi. Ó ní kí ló wà lára Wàsíù? Kì í náwó fóbìnrin, kò mọ̀ọ́kẹ́ obìnrin. Lẹ́yìn kó kọrin kí àwọn ìyàwó àtọmọ wọn, kò sí nǹkan míì tí wọ́n lè sọ pé àwọn ń gbádùn rẹ̀ fún. Èyí lohun tó ṣẹlẹ̀ sí ọmọ Saheed Balogun. Inú ayọ̀ ńlá lòṣèré ilé wa tó mú òṣèlú mọ́ṣẹ́ tíátà báyìí, Saheed Balogun wà o, kò sì lè padùnú rẹ̀ mọ́ra pàápàá. Níṣẹ́ ló ń jó tó ń yọ̀ tó sì ń bu ẹ̀rín jẹ. Ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè. Ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè nípa àmọ́ àwọn tí wọ́n ń pòògùn tí wọ́n ń pè ní fámásì níléèwé gíga yunifásitì Èkó láìpẹ́ yìí. Pẹ̀lú ìwúrí ni Saheed fi gbé fọ́tò ọmọkùnrin tórúkọ rẹ̀ jẹ́ Jamal náà sórí ìkànnì rẹ̀, tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ pé bí mo ṣe ń wò ó tó rin ìrìn àjò yìí jẹ́ ọ̀kan nínú ayọ̀ mi tó pọ̀ jùlọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àìsùn lálẹ́ àtàwọn ọjọ́ tó le koko. Ó kojú gbogbo rẹ̀ pẹ̀lú agbára àtoore ọ̀fẹ́. Mo kí ọ kú oríire, pharmacist mi láti iléèwé nípa ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ní fásitì Èkó. Mo gbàdúrà pé kọ́lọ́run dáàbò bò ó, kó pọ̀ ọmọ kúrò lọ́wọ́ gbogbo ojú ibi. Ó máa lékè ṣáá ní lágbára Ọlọ́run. Èyí sì jẹ́ ìbẹ̀rẹ̀ ìrìn àjò tó lógo fún ọ. Lọ kí o lọ ṣe rere, kí mọ iyì rẹ o, ọmọ mi. Látìgbà tí Saheed ti gbé àwòrán ọmọ náà sórí ìkànnì rẹ̀ làwọn èèyàn ti ń kí bàbá àtọmọ kú oríire, tí wọ́n sì ń gbàdúrà fọmọ náà pé iṣẹ́ rere ni ó fi ṣe. Bó tilẹ̀ jẹ́ pé Jamal kì í ṣe ọmọ tí Fathia Balogun bí fún Saheed, òun pàápàá kí ọmọ náà kú oríire, tí Jamal náà sì dá a lóhùn pé inú òun dùn pé òun jẹ́ ìwúrí rere fún un. Ìyàwó tí Saheed kọ́kọ́ fẹ́ kó tó fẹ́ Fathia Balogun ló bí ọmọkùnrin tó ti di akọ́ṣẹ́mọṣẹ́ apòògùn náà.